Yá, ẹ gbọ́, kí ni mò ń gbọ́ yìí ná? Kí ni mò ń gbọ́ yìí ná? Gbogbo ojú tó ń wò mí, mò ń gbọ́ fèrèfèrè kan, mò ń gbọ́ wùyùwùyù kan, mò ń gbọ́ àwọn information kan, but mi ò tí ì rí lárídájú o, mi ò tí ì rí lárídájú o. Ẹ jọ, ẹ gbọ́, ṣé lóòótọ́ ni wọ́n ní ìyá Ìjẹ̀ṣà, ìyá Ìyábọ̀ Yẹmisí Òbí, ìyá ẹ̀ tó jáde síta gbangba ní gbangba gbangba tó sọ wípé kí gbogbo ọmọ Nàìjíríà pé kí wọ́n gba òun o, òun ò rí ọmọ òun o, Olúwa ló jẹ́ kóun rí ọmọ òun o? Mo wá ń gbọ́ táwọn olólùfẹ́ mi kan ń gbé sí mi létí pé ẹ wò, ìyá tá ń gbèjà, ó mà ti ń dìnnà wípé òun ò rán Rótìmí Daniel níṣẹ́. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni? Ṣé lóòótọ́ ni ṣá? Mi ò tí ì gbọ́ ọ̀rọ̀ yẹn gbọ́, ìwádìí mi ṣì ń lọ lórí ẹ̀. Ṣẹ́rí tí mo mú wá fún yín ní alẹ́ yìí, ṣẹ́rí tí mo mú wá fún yín ní alẹ́ yìí, ẹ gbọ́, ta ló ń jẹ́ bàbá Ẹyẹ bí Ọ̀kìn? Ta ló ń jẹ́ bàbá Ẹyẹ bí Ọ̀kìn? Ẹ gbọ́, bàbá, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín, mo fi ti Àkúrẹ́ ti Àkúrẹ́ mo fi dárúkọ yín, mo fi ti Oǹdó tòǹdó mo fi dárúkọ yín, mo fi gbogbo orúkọ ilẹ̀ Yorùbá mo fi dárúkọ yín. Ẹ jọ̀ọ́, ẹ gbọ́, allegedly, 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 ẹ gbọ́, wọ́n ní ẹ̀yin lẹ́ ń bà kí Olúalọ́, wọ́n lẹ́yìn lẹ́ ń pọ̀n, wọ́n lọ́mọ yín ni, wọ́n lẹ́yìn lẹ́ sọ pé kó máa jó lọ, ẹ wà lẹ́yìn ẹ̀, kò sí nǹkan tí ó fẹ́ ṣẹlẹ̀. Bàbá, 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 gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, mo fi ìpè yín bẹ̀yìn, mo fi ìpè yín mo fi bẹ̀yìn. Mo máa tó play voice note yẹn fún yín o, tẹ́ máa gbọ́ níbi tí ìkọ́nà wọn wòlíì yẹn ti ń wọ̀nù ẹ̀, kó tó di wípé ó máa di wípé wọ́n lọ ń dáná sun ṣọ́ọ̀ṣì Olúalọ́. Tó bá jẹ́ pé lóòótọ́ ẹ̀yin lẹ back ẹ̀, wọ́n lọ́mọ yín ni, bàbá àsàlẹ̀ lẹ jẹ́ sí ẹ jọ̀, ẹ̀bẹ̀ lèmi ń bẹ̀yìn, a ò tó yín rí fín, a ò tó yín sọ̀rọ̀ sí. Bàbá Ẹyẹ bí Ọ̀kìn, ẹ jọ̀, ẹ jọ̀, ẹ jọ̀, a fi alálẹ̀ Yorùbá a fi bẹ̀yìn. Mo fi ìpè Orímọládé mo fi bẹ̀yìn, mo fi ìpè bàbá Àkàndé Lẹ́dẹ mo fi bẹ̀yìn, mo fi ìpè bàbá Ọ̀ṣọ́bà mo fi bẹ̀yìn, mo fi ìpè olórí àwọn CAC mo fi bẹ̀yìn. Ẹ jọ̀ọ́, tó bá jẹ́ pé lóòótọ́ Olúalọ́ jẹ́ ọmọ yín, ẹ bá wa pè níbi tó gbé ti ń gbọ́, ẹ bá wa bá sọ̀rọ̀ níbi tó gbé ti ń gbà, kó gbé ìyàwó ẹ̀ àtọmọ ẹ̀ síta. No matter condition tán bá wà, àwọn ọmọ Nàìjíríà fẹ́ rí wọn. Wọ́n fẹ́ soul mẹ́rin là ń sọ yìí, soul mẹ́rin, ọmọ mẹ́ta àti ìyàwó àti ìyá wọn, making four. Káwọn kan máa wá sọ wípé rádaràda là ń sọ, nonsense là ń sọ. Ta ni irú ẹ̀jẹ̀ ṣẹlẹ̀ sí ìdílé ẹ̀ tó máa dákẹ́? Ah, bàbá, bàbá Ẹyẹ bí Ọ̀kìn, mi ò mọ̀ yín, iṣẹ́ mo yẹn ń gbórúkọ yín for the first time. Wọ́n lágbà wòlíì nìyín. Ẹ jọ, àwa ń bẹ̀ yín ni, gbogbo ọmọ Nàìjíríà ń bẹ̀ yín, gbogbo ẹbí Ìyábọ̀ Yẹmisí Òbè wọ́n ń bẹ̀ yín, gbogbo àwọn olórí, gbogbo àwọn ọmọ CAC wọ́n ń bẹ̀ yín, gbogbo àwọn ọmọ Redeem wọ́n ń bẹ̀ yín, gbogbo àwọn ọmọ Anglican wọ́n ń bẹ̀ yín, gbogbo àwọn ọmọ MF, gbogbo Yorùbá lápapọ̀ wọ́n ń bẹ̀ yín. Ẹ jọ, ẹ bá wa pe Olúalọ́ níbi tó gbé ti ń gbọ́, torí wọ́n ti ń plan wípé tí ò bá ti ṣe nǹkan tó yẹ kó ṣe, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní dáná ṣoṣo. Ẹ máa fi tí ara yín gbọ́ nsìn, kò ń ṣèmi ni mo sọ. Ok, ẹ má tẹ̀ jẹ́ kí n tiẹ̀ sọ̀sọ̀ sọ̀rọ̀ jù. Gbogbo ikú tó ń wò mí, mo dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin tẹ̀ bá mi ṣíà fídíò yìí, mo dúpẹ́ lọ́wọ́ yín. Iná ní tọwọ́ yín, àbùdí ntọ́lókun, àbùdí ntọ́lọ́sà, ọwọ́ yín ò mà ní kan ìsàlẹ̀ àpò. Ṣé wàá rọwọ́ tẹ́ fi ń ṣíà yẹn, ẹ ò ní fi gbọ́mọ sí lágbára Èdùmàrè. Ẹ wá ń ṣíà eléyìí náà, kẹ́ẹ̀dẹ̀ bá mi subscribe sílẹ̀ ilé Global TV. Ẹ wá gbọ́ níbi tọ́gbẹ́ ti ń lérí fún bàbá Ẹyẹ bí Ọ̀kìn lórí ọ̀rọ̀ Olúalọ́ yìí náà ni o. Mo fẹ́ kẹ́ ẹ baralẹ̀, kẹ́ ẹ gbọ́, kẹ́yìn náà wá fi èrò ọkàn yín hàn lábẹ́ comment section. Ṣe rí pé ẹ̀bẹ̀ là ń bẹ̀ báyìí, ẹ̀bẹ̀ là ń bẹ̀ báyìí o. Ẹ wá gbọ́.
Lórí ọ̀rọ̀ Olúalọ́ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ nípa wuyewuye pé kì í ṣe general public nìkan ló ń béèrè ìyàwó Olúalọ́ pẹ̀lú àwọn ọmọ.
Ẹ wá gbọ́ o. Of course.
Ìyá Ìyábọ̀ fúnra wọn, ẹ̀gbọ́n Ìyábọ̀, uncle Ìyábọ̀, àwọn gan-an kọ́kọ́ gbé ìgbésẹ̀ pé àwọn gbọ́dọ̀ rí ọmọ àwọn. Ṣùgbọ́n lórí bí ọ̀rọ̀ ẹ̀ ṣe wá ń ká àwọn èèyàn lára, lára àwọn responses tí mò ń rí both home and abroad, ẹ jọ̀ọ́ ẹ gbọ́ ilé kí n tó sọ ohun tí mo fẹ́ sọ.
Ẹ Ẹ bára lẹ̀kẹ́ gbọ́ o.
Ẹ wo bí ẹ ó ṣe jẹ àgbàdo yìí tí wọ́n jẹ kanlẹ̀, tí wọ́n lè jẹ tán. Tó o bá mọ̀ pé ọmọ bíbí Àdó Èkìtì ni ọ́,
Ṣé ń gbọ́?
bá Olúwa sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìyàwó ẹ̀. Tó o bá dé mọ̀ kó wà nínú ẹgbẹ́ òkùnkùn pẹ̀lú Olúwa lọ́gbà ẹ̀ lẹ́ fà sókè.
Ṣé ń gbọ́?
Á bá sọ̀rọ̀. Ṣé o mọ̀ kó ọmọ ẹ ti wá sí CAC lọ́ṣẹ̀gùn, ọmọ bíbí inú ẹ̀ tó ń fọ́ káàkiri nípa ìsọjí? Ìgbà táwa kan rí nínú CAC pé kì í ṣe olótọ́ yàn, ó tètè fà jáde, ó mú rìn jìnnà. Ẹ̀yẹ bí ọ̀kì bá Olúwa lọ sọ̀rọ̀.
Ṣé ń gbọ́?
Ó wà lára àwọn tó ń pọ̀ Olúwa lọ.
Ṣé ń gbọ́?
Torí pé mo jẹ́ ọmọ Èkìtì, mo fi sọ̀rọ̀ yìí fún ẹ. Ẹ̀yẹ bí ọ̀kì, tá a bá ti rí ìyàwó Olúwa lọ tọmọtọmọ, Olúwa lọ wọn gà ó.
Ṣé ti gbọ́?
Ṣọ́ọ̀ṣì ẹ̀ tó wà lọ́pọ̀sìtì NNPC Adó lọ́nà Ìwòròkó, ó máa jẹ́ ṣọ́ọ̀ṣì àkọ́kọ́ láìsí ogun, láìsí ọ̀tẹ̀ tó máa jó balẹ̀. Ẹ̀yin gangan fúnra yín gan, ẹyẹ bí ọ̀kìn.
Ọ̀rọ̀ yóò máa lẹ́yìn.
Tó bá wá sáré, tá a bá rí ẹ̀wọ̀n náà wọ̀n, á sọ̀kúta lu ẹni.
Ṣé ti gbọ́? Ṣé ti gbọ́?
Á ju pure water lu ẹni.
Ṣé ti gbọ́?
Ondo State ò ṣe é wọ̀ fún Olúwa lọ́wọ́. Ọ̀ṣun ò ṣe ń wọ̀ fún. Ọ̀yọ́ ò ṣe ń wọ̀ fún. Ògùn ò ṣe ń wọ̀ fún.
Ṣé ń gbọ́?
Èkó gan pàápàá, bóyá City of Jesus àbí Jesus
Jesus City.
Tó bá yá, á mọ̀ bó ṣe ń lọ. Kábíyèsí Olúfàkì of Ìfàkìlà, kábíyèsí Olùdó of Ìdólà, ẹ jọ̀ọ́, ẹ pẹ̀lú àlọ́ ẹ̀yin méjèèjì, ẹ bá Olúwa sọ. Tó lọ́lọ́ bá ti gbọ́, fire on the mountain. Ajẹ́pẹ́ Olúwa lọ ṣẹ́ oṣó orí tí ò bá ti dá ilé oṣẹ́ oṣó, ó fi ọmọ bíbí ìlú Ìfàkì, ó fi ṣẹ́ oṣó.
Ṣé ti gbọ́?
Ìpè àpọ́sù Ayọ̀ Babalọ́lá kò ní sùn.
Tọ́ ọ̀rọ̀ lẹ gbọ́ lẹ́nu ẹni tó sọ̀rọ̀ yìí.
Ṣé ti gbọ́?
Ṣùgbọ́n tí Rotimi Daniels Foundation fẹ́ ṣe ni wípé
Ká tó gbọ́rọ̀ lẹ́nu Rotimi Daniel, ṣé bẹ́ẹ̀ ti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu máyì? Ó ní tí bàbá ẹyẹ bí ọ̀kìn tí wọn ò bá bá Olúalọ́ sọ̀rọ̀, a jẹ́ wípé àwọn ni wọ́n fà wọnú ẹgbẹ́ awo. Ẹjọ́, ṣé bàbá ẹyẹ bí ọ̀kìn wà nú ẹgbẹ́ awo ni? Allegedly, ṣé bàbá ẹyẹ bí ọ̀kìn ṣọ́ wà nú ẹgbẹ́ awo ni? Wọ́n ní tí wọn ò bá ti bá Olúalọ́ sọ̀rọ̀ kó bring ọmọ yẹn jáde àtàwọn ọmọ ẹ̀, a jẹ́ pé àwọn náà fà wọnú ẹgbẹ́ awo. Wọ́n ní Èkìtì ò ṣe é wọ̀ fún Olúalọ́ mọ́, Oǹdó ò ṣe é wọ̀ fún Olúalọ́ mọ́, Ògùn ò ṣe é wọ̀ fún Olúalọ́ mọ́. Wọ́n dárúkọ gbogbo àwọn ìlú yẹn lẹ́yìn Èkó nìkan ní Jesus City. Ibẹ̀ yẹn nìkan ni wọ́n sì wò ó sì pé ó ṣeé ṣe kí àyè sì gbà ń bẹ̀ yẹn. Wọ́n wá ní ṣọ́ọ̀ṣì ẹ̀ tó wà ní NNPC ní Èkìtì, wọ́n dárúkọ bẹ̀ yẹn sìn, wọ́n lóun ló máa kọ́ jẹ́ number one church tó máa kọ́kọ́ burn. Wọ́n wá ń sọ fún bàbá ẹyẹ bí ọ̀kìn fún ara wọn náà wípé táwọn gan bá tó bẹ́ẹ̀, kán wá síbi táwọn ti máa rí wọn, táwọn ò bá ní sọ wọ́n lókùúta pa, táwọn ò bá ní sọ wọ́n ní pure water, táwọn ò bá ní sọ wọ́n. Bàbá, ṣe ti rí wípé ọ̀rọ̀ ìtìjú bá ṣe ń wò lọ? Wọ́n rí wípé àgbàlagbà nìyí, wọ́n rí wípé ẹ̀tọ́ Olúalọ́ bá sọ̀rọ̀. Èmi ò ní fẹ́ kán fi rẹ́dẹ̀rẹ́dẹ́ kán fi rẹ́ yín lára. Èmi ò ní fẹ́ kán gbé nǹkan tí ẹ ò jẹ kán gbé wá sẹ́yìn kùlé yín. Èmi ò ní fẹ́ kán fi ọ̀rọ̀ tí ẹ mọ nǹkan kan pa ẹ̀ kó di nǹkan tó máa taṣọ àbùkù fún yín. Ẹ jọ̀ọ́, tó bá yẹ pé lóòótọ́ lẹ mọ Olúalọ́, ẹ bá wa bá sọ̀rọ̀. Níbo ni ìyàwó àtàwọn ọmọ wà? Nǹkan tí ọmọ Nàìjíríà ń béèrè yìí kò tí ì pọ̀ jù. Àwọn ò tí ì sọ pé ó fọmọ ẹ̀ ṣe nǹkan àti sọ pé ó fìyàwó ẹ̀ ṣe nǹkan kan. Níbo náà wà là ń béèrè. Èmi ò rò pé ó le, èmi ò rò pé ó wà difficult láti béèrè pé ìyá ọmọ sọ pé ó ti pẹ́ tóun ti rí ọmọ òun, níbo ló gbéyàwó ẹ̀ sí àtàwọn ọmọ mẹ́ta? Èmi ò rò pé ó wà difficult láti béèrè. Táwọn kan tó wá ń wá sí orí social media tó ń ṣẹnu yánmọ́yánmọ́, ṣé iná gbàdúrà kírú ẹ̀ ṣẹlẹ̀ sí yín ni? For God's sake, ṣé ẹ gbàdúrà kírú ẹ̀ ṣẹlẹ̀ sí yín ni? Kò sẹ́ni tó lè gbàdúrà kírú ẹ̀ ṣẹlẹ̀. Ah, gbogbo ojú tó ń wò mí, mo gbàdúrà fún yín, iná ọmọ ò ní jó yín o, iná ọmọ ò ní jó yín o, iná ọmọ ò ní jó yín o. Ẹni tó kàn ló mọ̀ o, ẹni tó kàn ló mọ̀ o. Nǹkan burúkú ò ní kàn yín lágbára Èdùmàrè. Ẹ jọ̀ọ́, ẹ bá wa bẹ bàbá ẹyẹ bí ọ̀kìn. Wọ́n lóun ló ń pọn Olúalọ́ allegedly. Èmi ò tiẹ̀ mọ̀ wọ́n rí, first time tí máa gbọ́ orúkọ wọn lélẹ́yìí. Ẹ jọ̀ọ́, tó bá yẹ pé lóòótọ́ lẹ mọ Olúalọ́, ẹ tètè bá wa sọ. Tẹ́ ẹ bá wá bá sọ, tí ò bá gbọ́, ẹ pariwo.
Bẹ́ẹ̀ bá bá sọ, bí ò bá gbọ́, ẹ pariwo ẹ̀ síta. Ẹ jẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà rí pé ẹ ṣe wọ́n tẹ́ lè ṣe. Ẹ jáde síta, bàbá, ẹ má jẹ́ kójú tì yín. Ẹ jáde síta, kó jẹ́ 10 minutes video or kó jẹ́ 5 minutes video, òun lẹ lè ṣe. Ah, gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, mo rí message yín tẹ́ ẹ send sí mi o. Lóòótọ́ ni mo mọ Olú Àlọ́ o, àmọ́ mo ti bá sọ ìtẹ́mi lè bá sọ gẹ́gẹ́ bí bàbá sọmọ o, kò gbọ́ sí mi lẹ́nu o. Ẹ sọ sórí social media, ẹ ti wẹ̀, ẹ ti yán kọ̀ọ̀kan nìyẹn. Ẹ má jẹ́ kó di nǹkan tó jẹ́, because kó tó di parákùnrin yìí sọ síta, àwọn tó mọ̀ yín dáadáa ni o. Ẹ dẹ̀ mọ àwọn tó ti jọ pé bíríkótó tó ti jọ sọ kó tó di wípé òun publish ẹ̀ síta. Ṣó wàá da bàbá kó wá pàdé yín nígboro, kó máa wá sọ yín lóko at this age tẹ wà? Èmi ò mọ ọjọ́ orí yín, mi ò tiẹ̀ mọ̀ yín. Tí n bá pàdé yín ta gan, mi ò dá yín mọ̀. First time tí mo ṣe ń gbórúkọ yín lélẹ̀, bàbá Ẹyẹ Bí Ọ̀kìn, èmi ò gbórúkọ yẹn rí. Àgbà yín adalẹ̀, Ọlọ́run á lọ́rẹ̀ mi yín, èṣù ò ní ba ìpè yín jẹ́ mọ́ yín ní ọwọ́. Ẹ jọ, tẹ́ ẹ bá mọ nǹkan kan pa ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, tẹ́ ẹ mọ Olú Àlọ́ lóòótọ́, tó jọmọ abẹ́ yín, tó jọmọ ìránṣẹ́ yín, tó yẹ pé ẹ̀yin lẹ brought ẹ up, tẹ́ ẹ mọ̀ pé ẹ lè bá sọ̀rọ̀, ẹ jọ, ẹ bá wa pè, ẹ bá wa bá sọ̀rọ̀. Ṣẹ́rí bàbá, nǹkan tá a ṣe ń sọ eléyìí, tán bá fi lè fi foundation kan lélẹ̀ pé wọ́n bá fi lè burn ṣọ́ọ̀ṣì ẹyọ kan, bàbá, ẹ má rò pé orí ẹyọ kan yẹn ló máa dúró. Ẹ má rò pé orí ẹyọ kan yẹn òun ló máa dúró. Ó lè kan ẹ̀yìn gan if care is not take, torí Olú Àlọ́ ọmọ CAC ni. Gbogbo àbùkù yìí sìn ó ti ń kó bá CAC. Tíjà yìí bá dẹ̀ bẹ̀rẹ̀ tán, tíjà yìí bá bẹ̀rẹ̀ tán, tó bá fi lè burn ṣọ́ọ̀ṣì ẹyọ kan, ẹ má rò pé ẹyọ kan yẹn ni wọ́n máa burn. Ẹ wò gba ti EndSARS, ta ló mọ̀ pé wọ́n lè máa dáná sun police station? Ẹ wo iye police station tí wọ́n dáná sun. Tó bá yẹ pé wọ́n bá mọ̀ kó lè lead síbẹ̀ ni, bóyá àwọn ìjọba wọn ò bá ti wá nǹkan ṣe sí i. Òun lèmi ṣe ń ké tantan, ẹ má jẹ́ kí body of Christ kó bàjẹ́. Àwọn bàbá bàbá tán fi sílẹ̀, wọn ò bàjẹ́ kán tó lọ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ń bẹ́ẹ̀ sí iná, ẹ má jẹ́ kó tọwọ́ yín náà bàjẹ́. Ọlọ́mọ ò kí ń tọwọ́ oníkanlàkúlà gbọ́. Ẹ má jẹ́ kó tọwọ́ tí yín náà bàjẹ́ torí Ọlọ́run. Bàbá Ẹyẹ Bí Òkè, ẹ jọ, wọ́n ti dárúkọ yín sínú ọ̀rọ̀ tó wà lẹ́yìn sí. Ẹ sapá yín, ẹ gbìyànjú nǹkan tẹ́ ẹ bá lè ṣe. Tí ò bá wá gbọ́ sí yín lẹ́nu, ẹ̀bẹ̀ kan tí mo kàn bẹ̀ yín ni pé ẹ jáde síta, because tẹ́ ẹ bá lẹ́ sọ fún ọmọ tó wà lẹ́gbẹ̀ẹ́ yín, àbẹ̀ sọ fún ọmọ aráalé gbé à mo bá sọ̀rọ̀ kó máa gbọ́ ọ̀rọ̀ yín ò dé ta o. Kó jẹ́ ìṣẹ́jú 5 péré, ẹ wá àwọn tó bá lè ṣe fídíò fún yín, kọ́ dẹ̀ gbé sórí social media, kẹ́ ẹ dẹ̀ sọ̀rọ̀ pé gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, mo rí message yín o. Lóòótọ́ ni mo mọ Olú Àlọ́ o, mo dẹ̀ ti bá sọ̀rọ̀, kò gbọ́ sí mi lẹ́nu o. Mo ti yọwọ́ mi, mo ti yọsẹ̀ mi o. Bàbá, tẹ́ bá ti lè ṣe bẹ́ẹ̀, ẹ ti free. But tẹ́ ẹ bá lọ ṣe bẹ́ẹ̀, allegation tó fi kàn yín pé ẹ̀yin lẹ́ ń pọn Olú Àlọ́, ọ̀rọ̀ yìí ó máa lẹ́yìn àjàǹtí ele, yóò máa lẹ́yìn àjàǹtí ele. Ṣé ọ̀rọ̀ yìí ó ti escalate ju bẹ́ẹ̀ ṣe expect ẹ lọ? Gbogbo àwọn tó ju wọn dí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ojú wọn ti ń la o. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Rótìmí fẹ́ sọ. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó fẹ́ sọ. Ojú àwọn èèyàn ti ń la o.
Wípé láti sọ fún àwọn ènìyàn wa wípé ilẹ̀ Nàìjíríà jẹ́ ibi tí a sì ti ń bọ̀wọ̀ fún òfin. Mo wá ń bẹ̀ wá, mò ń rọ̀ wá, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, nítorí Elédùmarè, ẹ má jẹ́ ká fi fa òfin sí ọwọ́ ara wa. Níbi tí ọ̀rọ̀ ìgbé dé báyìí, ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé àwa náà kì í ṣe wèrè. Tó dẹ̀ jẹ́ pé gbogbo àwọn tó ti ń sọ pé ẹ fọwọ́ fún mi, ẹ fọwọ́ fún, ó yẹ kí wọ́n mọ̀ wípé èèyàn kan kúlẹ̀kú kiri lọ gbé àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan. Gbogbo nǹkan ló létò. Nítorí ìdí èyí ńkọ́, ẹ jọ̀ọ́, ẹ má ṣinú bí, ẹ má sùn nǹkan kan, ẹ má lẹ́kùn mọ́ ẹnì kankan, ẹ má fa ẹnì kankan láṣọ.
Ṣe rí pé Rótìmí ló tún plead yìí?
Àwùjọ ọmọ àwọn ọmọlúàbí ní Rotimi Daniels Foundation ń Tàdé ń ṣe ni wípé ká lo ọ̀nà tó tọ́ àti tó yẹ láti fi gba ẹ̀tọ́ ẹnikẹ́ni tá a bá fọwọ́ rẹ̀ jẹ ní àwùjọ, ká fi gbà fún ẹni bẹ́ẹ̀. Nítorí ìdí èyí ńkọ́, a máa gbé jáde ní bí ọjọ́ kan, bí ọjọ́ 2, gbogbo ìgbésẹ̀ tá a.
Anybody to go and burn property, to go and fight, or to go and create chaos. No, that is not what we represent. We are a peace-loving people, despite the fact that we try to purchase a, we try to get justice for victims of whosoever in the society. That being said, we are pleading that nobody should embark on burning property or fighting anybody. No, we are pleading so that we allow the justice, the hand of law, to take its course on this matter. And of course, all the evidences are there. So, n tí mò ń sọ ni wípé a fẹ́rù nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Mo dẹ̀ mọ̀ wípé Elédùmarè á bá wa yanjú ọ̀rọ̀ yìí. Elédùmarè á bá wa yanjú ẹ̀ débi wípé Olúwa ló máa fa arábìnrin jáde. Kó tiẹ̀ bá yẹn sọ̀rọ̀ pẹ̀lú gbogbo agbára tó ní, pẹ̀lú gbogbo ipò tó ní láwùjọ, kó lo ipò àti agbára yìí àti ọrọ̀ tó ní, kó bá wa fi wá Ìyábọ̀ pẹ̀lú àwọn ọmọ ẹ̀ jáde, kí wọ́n dẹ̀ bá ìyá sọ̀rọ̀, kí wọ́n bá Major Òbí sọ̀rọ̀, kí Sister Fúnkẹ́ náà rí àbúrò wọn bá sọ̀rọ̀ lẹ́yìn ọjọ́ tó ti pẹ́. We are not asking for too much, but still we are pleading with the general populace never to involve in any chaotic activity that can disturb the peace of the society. That is not what we want. Kọ́láwọlé Tèmítọ́pẹ́ Ìbídòyè ń ṣe káàkiri tó ti jẹ mí lógún jù for now ní títí Ìyá Ìjẹ̀ṣà tó sọ wípé Ìyá Ìjẹ̀ṣà kọ́ ni àwọn sọ wípé kí Rotimi Daniels Foundation kí wọ́n go ahead láti bá wọn wá ọmọ wọn, torí wípé ó sì máa mú ẹyọ ẹnìkan jáde, one person, láti 2018. Tèmítọ́pẹ́, tó bá ń gbọ́ báyìí, lọ múra lẹ̀, wàá mú ẹyọ ẹnìkan jáde báyìí tí mo fún lówó wípé ó gbúdọ̀ wá sọ nǹkan against ẹnìkankan tí ì ṣe pé bóyá personal experiences wọn náà sọ. Failure to do so, ṣùgbọ́n àmọ́ ni kò má rẹran. We remain focused on making sure that Ìyá Ìjẹ̀ṣà gets to see her daughter again and the grandchildren. Olúwalọ, it must be so. One, then two, Akéwì, mo ti sọ fẹ́ pé wọn ò ní gbúrò ẹ̀ mọ́ láéláé. Ó fẹ́ fi Rotimi Daniels Foundation àtọ̀rọ̀ Olúwalọ, ó fẹ́ fi gòkè ní kò dé sókè fún ẹ, torí pé dispensation tá a wà lágbára, òkè wà fáwọn olóòótọ́, àwọn tó ṣetán, irrespective of the circumstances, they are ready to stand up for the truth. Ìwọ fẹ́ jẹun ni, wàá dẹ̀ jẹun. Ẹ gbọ́ ilé ìmú bọ̀.
Ẹ̀ẹ́mélòó ló lọ́wọ́ wá sí ọ̀dọ̀ yín tó wá kí yín pé láwọn ò tiẹ̀ ní kò yọjú sí yín, kò wá kí yín ni? Kò sí ìgbà kan kò yọjú sí mi nígbà kankan rí o.
Ó ń kọjá bí lọ ìjọ ni mo sọ, ẹ mo fẹ́ sọ ẹ.
Ó kọjá ẹ ọgbà ìkọjá níbi rédíò ẹ̀ yà lọ́dọ̀ mi o. Ẹ máa sọ Yorùbá kọ́mọ Yorùbá ó gbọ́ ọmọ ẹ̀ yà lọ́pọ̀ ó yà lọ́dọ̀ mi o. Èkó máa bọ̀ kọjá lọ ni á tó kọjá bọ̀ ni o, ẹ̀ ṣe ẹ̀yà lọ́dọ̀ mi o, ẹ̀ kí mi o. Kí mo dá kí mo lọ sí ṣọ́ọ̀ṣì ní lọ́dọ̀ rẹ̀ gan lára gan ẹ̀ yà sí mi. Àbí mo bá ti kí náà, mo bá dẹ̀ kí náà ní tí mo bá ti kí báyìí ní tàbí ìṣẹ́jú kan, ó tóbi ó ti tóbi àti ní kí máa lọ màmá, kí máa lọ, kí kúrò lọ́dọ̀ òun, kí kúrò lọ́dọ̀ òun. Ló máa máa pariwo lébi.
Lẹ́yìn Jesus
Ní Jesus ti bẹ́ẹ̀.
Inú mi dùn pé ẹ gbọ́ ohun Kọ́láwọlé Tọ́pẹ́ yìí ní underground. Tọ́pẹ́ Kọ́láwọlé yìí, ó máa mú evidence ibi tí mo ti rán níṣẹ́ dé tòrútòrú tí ìṣòro ló volunteer, tàbí kó jẹ́ wípé mi ì tí ì gbé gbèsè láti ran ọmọ ẹ̀ lọ́wọ́ kó tó di wípé a tiẹ̀ wá decide rárá wípé dúró ná, ẹ jẹ́ ká tiẹ̀ lọ gbọ́ pọ̀ lẹ́nu ń pọ̀ hàn, ká lọ gbọ́ kàn lẹ́nu ń pọ̀ hàn.
Olóòbùkún ni bàbá yìí.
Ẹ máa wo àwọn videos tó tẹ̀lé ní tí mo fẹ́ sọ yìí. Màá tún mọ̀ ju àwọn míì sórí ẹ̀rọ ayélujára, títí tẹ̀gbọ́n Ìyábọ̀ ni o, títí uncle Ìyábọ̀ tó kù ní fún wọn ní bàbá ni o, gbogbo ẹ̀ lẹ́ẹ̀ máa rí. Ìráyè ṣe pé then we don't chase clout on social media. We just want justice. We want people to be treated equally, okay?
A gbọ́ pé ọmọ mẹ́ta ni Ìyábọ̀ bí fún Bẹ́ẹ̀ni.
Olúalọ́, ṣé tòótọ́ dàbí rọ́ ni?
Òótọ́ ni o, ẹ̀wọ́n mẹ́ta ló bí fún ọkùnrin, ọkùnrin làwọn mẹ́tẹ̀ẹ̀ta o.
Màmá, nínú ọkùnrin mẹ́ta yẹn, kò wá sí ẹnì kankan nínú ọmọ wọn tí wọ́n àlá láti ní kó máa pè yín gẹ́gẹ́ bí ìyá mọ́mì wọn?
Kò sẹ́ni tó kàn yí pè mí nígbà tí Ìyábọ̀ pè, nígbà tí Ìyábọ̀ ti sọ tí ò ti pè mí, tí ò ti pè mí mọ́, torí kò sẹ́ni tó tí máa pè mí nígbà yẹn.
Tí Ìyábọ̀
So kó tó di pé wọ́n lọ sórí àgbà ọ̀pọ̀ àṣẹ nígbà pé lè tó tí ó tó ń dá lọ́fẹ̀ẹ́ máa sọ pé ibẹ̀ ṣe pé òun ṣe kìíní ẹ ṣe lé òun fún ara ẹ̀ lọ lọ fún ara ẹ̀ ló lé wọn jáde ta nínú ilé, ló lé wọn sórí àkìtàn sílé àkọ́kù.
Òun ò fẹ́ rí wọn àti Ìyábọ̀.
Òun fẹ́ rí wọn àti ìyá àtọmọ nígbà yẹn.
Wọ́n tó ní kó ṣàwà náà fún wọn lọ lóyìnbó.
Ó ti rán ní ìlú òyìnbó bẹ́ẹ̀.
Ilé àkọ́kù nílùú òyìnbó.
Nílùú ọdẹ nílé àkọ́kù nílùú òyìnbó ló ti lé wọn jáde. Orí àkìtàn ni wọ́n lọ gbé tó ti lọ ń jẹun àwọn mẹ́rẹ̀ẹ̀rin.
Ta ló sọ̀yẹ̀ fún yín, màmá?
Àgbà tí mo rà ẹ̀gbẹ́ ẹ̀ ló ẹ̀gbọ́n wọn ẹ̀gbẹ́ ẹ̀ ló sọ fún mi.
Nígbà yẹn.
Nígbà ní ìṣe ọdún yìí náà ni níṣẹ́ náà wà yìí. Ló ní wọ́n sọ fún un pé ipe ní báyìí báyìí ni, àti pé fún ẹ màmí gan Ìyábọ̀ ti kọ́kọ́ sọ fẹ́ gbọ́n rẹ̀ nígbà tí Ẹ nígbà ní ọdún tó kọjá.
Ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀.
Pé kí ni?
Pé ò pé nǹkan tó ṣẹlẹ̀ ní o, pé bọ̀dá wo nǹkan tó ṣẹlẹ̀ ní o. Wípé pé ò pé ọmọ bá oṣù pé ara máa ń ní òun tóun ò dẹ̀ ìdífẹ́ fún pé torí oúnjẹ ń lẹ́nu gan.
Ọkọ máa ń bá sùn torí ara máa ń Ìyàbọ̀ ní pé ọkọ̀ fẹ́ kó ṣògo wọ́n ń lò láti fi bá sùn.
Bẹ́ẹ̀ni, ó mo gbọ́ bẹ́ẹ̀, ó lówó lò nígbà tó ní jẹ́ ìgbà kí agbáwo lọkùnrin ṣe máa bá ìyàn sùn, kára máa ń ní ènìyàn, kára máa ń ro nìyàn.
Màmá, irú èèyàn wo ni Olúalọ́ gan jẹ́, pásítọ̀ Olúalọ́? Tí wọ́n gba àwọn èèyàn mọ̀ sí wòlíì láìpẹ́ sí, irú èèyàn wo ni?
Ènìyàn burúkú ni o, ènìyàn burúkú ni o, ènìyàn burúkú. Ayé òun ọ̀run. Ọlọ́dà mi á dẹ̀ ṣèdájọ́ fún, orí mi á ṣèdájọ́ fún o. Ẹlẹ́dàá mi wú orí mi á ṣèdájọ́ fún. Àfi tó bá jẹ́ pé mo bá lọ́dún méjì pẹ̀lú ẹ̀. Ẹlẹ́dàá mi á ṣèdájọ́ fún. Ní kíní ẹgbẹ́ ní gbogbo nǹkan tó fọwọ́ ọmọ tó bá mi tó fọwọ́ rẹ̀ ṣe. Ẹlẹ́dàá mi á gbọ́ gbogbo ẹ̀ fún.
Fọ́tò ẹ̀yìn àti ọmọ yín àti Olúalọ́ wọlé lẹ́yìn.
Ọmọ mi àtolúwa, ọmọ mi lọ́kọ̀ méjì.
Màmá, pẹ̀lú ìrònú tẹ́ tún rò, kí ló dé tẹ́ tún gbé fọ́tò ẹ̀ sí orí fóònù?
Ó ti lórí fóònù mi gan lókè kan ọmọ mi fẹ́ lọ. Ìsí Lọ sí ìlú òyìnbó.
Tó ti bọ́mọ yín lọ. Tó ti bọ́mọ yín lọ ni àbí ọmọ yín ló lọ?
Tó ti mọ́mọ́ mi lọ sí ìlú òyìnbó. Bẹ́ẹ̀ ló ti lórí fóònù mi o. Ẹ̀wọ̀n mo fi ṣe òun mo gbé sórí fóònù. Ṣe òun mo gbé sórí fóònù mi o láti gbẹ o.
Ẹ wá gbé síbẹ̀ láti ní kẹ́lẹ́ máa rọ́mọ yín.
Kí lè máa lọ́jú ọmọ mi, kí lè máa rí. Òun ni mo ṣe gbé síbẹ̀ o.
Ẹni tá a bá bẹ̀rẹ̀ ọmọ yín, kí lẹ ló lọ ṣe?
Ọmọ àbínú ni.
Pé kí ni?
Pé mo béèrè rẹ̀ pé màá mi ò kàn ní ẹ̀kíní jákọ̀ sí mi pé ṣé ìbéèrè ṣé ìlú àwọn ìbéèrè ló ń wá ṣe níbi ní àbí ṣe o. Mo ní ṣé kò yẹ kó wá kí ló ọmọ mi pé ní tó wà bí ni lẹ́bi, ṣé kò yẹ ni. Bó ṣe gẹ́gẹ́ bí ìyàwó.
Bí ìyàwó tí
Ṣé kò yẹ ni? Ṣé kò yẹ tó kó wà níbí lọ́jọ́ ìní? Ẹ́ àbí ìgbà tí bàbá ọkọ mi kú, ṣé mi ò wá ni? Àbí ìgbà tí ìyá ọkọ mi kú, ṣé mi ò sí láyé, ṣé mi ò wá ni? Àbí báwo ni a ti ṣe ń ṣe lóyún ẹlẹ́yìn ènìyàn?
Ibo ni Olúwa ló ń gbé gọgọgọgọ tó ń gbé? Ṣé Nàìjíríà ní àbókè òkun tó ń gbé?
Ṣe ló ń sá kiri? Tó bá wá fẹ́ ṣe prógrámù níbí nìkan náà lọ́ máa dúró. So tó bá ti tún ṣe prógrámù yẹn ní ọdẹ tó ọjọ́ kejì ọdẹ tó ń sá lọ.
Torí mò ń wò pé èèyàn tó wà Nàìjíríà tó wà lọ gbéyàwó sókè òkun.
Ṣé o bá kọ̀ tẹ̀ gbé sókè òkun? Àti ìṣèlú kan ìjàmbá nìkan ṣe inú ìgbà tí bàbá rẹ̀ kú. Ó ṣàyẹ̀ kó pe wá sí ó ṣàyẹ̀ kó ti lọ wá.
Ìyẹn ló ya gbogbo
Màmá, ẹ ò fẹ́ kọjú sí kámẹ́rà. Ọdún kẹlò tọmọ yín ti pè yín gbẹ̀yìn?
Ọdún kẹrin rèé tó ti pè mí gbẹ̀yìn.
Kí ló dé tí ò fi pè yín?
Bẹ́ẹ̀ máa orúkọ ẹ̀ máa bẹ́ẹ̀ máa èmi náà èmi náà o.
Ìgbà tẹ́ wá sọ fún Olúalọ́ pé ọmọ yín ò pè yín, kí ló Olúalọ́ sọ fún yín?
Ẹ sọ nǹkan o.
Ìgbà ó ní ibo ni Olúalọ́ wá náà fẹ́ mú yín lọ tó ní fẹ́ mọ̀ sọ fún ọmọ Nàìjíríà kẹ́ má sọ?
Kẹ má sọ fún yàn.
Kí n má sọ fún àwọn ẹbí mi, kí n má sọ fẹ́ni kankan, kí n má sọ fẹ́ni kan ni torí pé ká máa mọ̀. Ókè ẹ̀ oníkó mú mi, èmi náà ni mo sọ fún mi pé kí n mú mi lọ síbi kọ́mọ̀ mi níyà.
Ẹ sọ Yorùbá torí àwọn ọmọ Nàìjíríà.
Èmi ni mo ní kó mú mi lọ síbi tọ́mọ̀ mi wà o. Ló bá sọ pé òkè pé tó bá máa mú mi lọ. Pé mi ní sọ fẹ́ni kẹ́ni. Òní méjì ṣe sọ̀rọ̀.
Wá lọ a máa fún yín ní owó.
Ẹ̀ tẹ́lẹ̀ tó ń fún yín?
Owó yẹn tó ń fún mi yẹn kò stop rẹ̀, torí pé ó ti fún mi kọ́mọ mi tó lọ. Ọmọ mi ni ó ti kọ́kọ́ ló ń fún mi. Tó gbà tó wá tọ́mọ mi, kọ́mọ mi tó lọ yẹn ló ti wá gbà lọ́wọ́ ọmọ mi pé òun á máa fún mi.
Èló ni owó tó ń fún yín màmí?
30,000 náà ló ń fún mi.
Lóṣù?
Lóṣù.
30,000 fún yín lọ́jọ́ ni àbí lọ́sẹ̀ àbí lóṣù?
Lóṣù, oṣù mi ò ẹ̀ṣẹ̀ jẹ́ ẹ̀ṣẹ̀ jọ.
Ọ̀tẹ́ ní bá sọ yìí, màmá, ó máa kọ́lé fún yàn, tó ra mọ́tò fún yàn.
Ẹ ọmọ.
Ó ṣe wá jẹ́ pé ìyá ìyàwó tẹ̀bí ìyàwó ẹ̀ tó máa fún ní 30,000 naira lóṣooṣù?
Kí máa fi fún máa ṣe máa sọ pé kí ni àwọn mi náà fún mi ní mi yóò wí sí bẹ́ẹ̀ yóò wí sí bẹ́ẹ̀ tó.
Ẹ yẹ bẹ́ẹ̀ màmá, látìgbà tí Olúwa ló tẹ́ ló ti gbé ọmọ yín lọ pé.
Ah, ẹ jọ, gbogbo ẹ̀yin tí mo gbé wá sókè, ẹ jẹ́ ká ṣe é bíríbírí, 2 2 minutes, kí n lè sáré jáde lọ síbi tí mo fẹ́ lọ. Ah, Gbẹ̀ngà Nation, ṣẹ́ wà bẹ́ẹ̀ sà? Ẹ bá mi on mute. Gbẹ̀ngà Nation. Gbẹ̀ngà Nation, ṣẹ́ wà bẹ́ẹ̀?
Ọ̀rọ̀ rẹ o.
Ah, Grace.
Ó fẹ́ mú ìyá Ìjẹ̀ṣà lọ síbi tọ́mọ ẹ̀ wà, kò lè gbọ́dọ̀ sọ fún yàn.
Mo wà bí, mo wà bí.
Ok, àti ń gbọ́ yín sà. Ẹ dúró, sister Mo dúpẹ́, wọ́n ti on mute. Ó yá. Yes sir. Yes sir.
Eléyìí fact ṣe rí gbogbo ìgbà tẹ́ tí ń ṣe gbogbo kìíní náà, ṣe rí àwọn kan wà tẹ́ wọ́n tiẹ̀ wọ́n gbà tí yín rárá o.
Bẹ́ẹ̀.
Wọ́n wá sápamọ́ sábẹ́ umbrella ni o. Gbogbo wọn làṣírí wọn dẹ̀ máa tú lẹ́yìn kọ̀ọ̀kan.
Àmín.
Lágbára Ọlọ́run. Because ṣe rí nǹkan tẹ̀ ń ṣe, I swear to God, wọn in fact wọn gbàdúrà pé kílẹ̀ mọ́ bá yín o.
Bẹ́ẹ̀, wọn gbàdúrà kílẹ̀ mọ́ kí n dìde. Ọlọ́run jù wọn lọ.
Wọn máa try ni, wọn kò lè work.
Bẹ́ẹ̀.
Kò lè work because èmi àti àwọn kan àtijọ́ pọ̀ rẹpẹtẹ lórí TikTok yìí. Wọ́n á lọ́wọ́ pásítọ̀, pásítọ̀ ṣe rí àwọn pásítọ̀ yẹn, armed robber ló pọ̀ nínú wọn. Àtẹ bá ń gbọ́ confam armed robber, in fact àwọn gangan ló yẹ kó lọ face wọn sẹ́yìn, kó lọ kọ̀yìn wọn ságbà.
Bẹ́ẹ̀.
But let's keep
Ẹ ṣe bàbá mi. Àní dákẹ́ lọ́gbẹ̀ẹ́ bàjẹ́.
Ọlọ́run tiẹ̀ ní jẹ́ kọ́wọ́ yín, ọwọ́ yín ò ní lulẹ̀.
Àmín.
Ọlọ́run á dẹ̀ máa fún yín ṣe.
Àmín.
Because a lot of people wọ́n ṣe àwọn nǹkan tẹ̀ ń ṣe, most of them wọ́n ti pa wọ́n dànù. But one reason or the other.
Ẹ ṣé bàbá mi. Thank you so much. Ẹ ṣé, ẹ ṣé. Thank you so much.
Ẹ sọ̀rọ̀ fún ọ̀sẹ̀ lálẹ́ yìí, ẹ jẹ́ kó rọra sílẹ̀ bó ṣe wà yìí.
Okay sir.
Next time tí bá tún wà, màá continue.
All right, ẹ ṣé sir. Thank you so much. Ah, gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ fàájà T-shirt tó láwọn shirt kan tí a roll out ní ọ̀fẹ́, ẹ kàn máa ní láti ṣètò delivery yín. Ẹ kàn sí Mo Samuel, ẹ bá wọn, ẹ lọ DM wọn, wọ́n ti fi sí comment section. Fàájà T-shirt available for free. Ah, àwọn covenant partners, àwọn RDF partners, wọ́n roll out ti àwọn free T-shirts. If you are interested, please, ṣé Mo Samuel, ṣé ẹ mind kí WhatsApp number yín wà bẹ́ẹ̀? Ẹ bá mind, ẹ lè fi sí comment section kí n lè pé, torí àwọn tó wà ní YouTube àti Facebook. Fàájà free shirt, round neck, okay? What of us in the UK? Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ rà ní UK, ẹ DM mi. A sì ní few ones tó wà ní UK for sale ní UK. Ẹ jẹ́ kí n mọ̀, but a máa mọ bá a ṣe máa ṣe díẹ̀ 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 díẹ̀. So ìwọ tó bá ní interest lórí títí free one yẹn, ẹ jọ̀ọ́, ẹ kàn sí Mo Samuel, ẹ kàn sí wọn nínú DM wọn. Ẹ ṣé. So ẹ kàn máa ṣe arrangement delivery. Ẹ ṣé. Ah, Sister Modúpẹ́ Karim, ẹ bá mi gbóhùn sókè.
Ah, ẹ káalẹ́, brother mi.
Yes, ma.
Ẹ kú ètò náà.
Yes, ma.
Ọlọ́run máa fún yín ṣe.
Àmín o.
Brother tẹ̀gbọ́n yẹn wọ́n sọ tán sọ̀rọ̀ tán sí wọn ní sọ̀rọ̀ tán. Wọ́n ní wọ́n ti pa wọ́n, wọ́n ti ṣe kinní kan tí yóò lè rí bẹ́ẹ̀ lágbára Ọlọ́run ló ti máa rí. Ara Kristi tẹ fẹ́ fọ̀ mọ́ yẹn, Ọlọ́run á fún yín ṣe.
Àmín, àmín.
Kò sí nǹkan kan tó máa ṣe yín tẹ̀lé tara yín. Ẹ máa yege torí pé òtítọ́ lẹ gbé dání.
Àmín.
Ṣé wá rí máà tí ẹ sọ̀rọ̀ nípa ẹ̀ yìí? Ó wá sọ fún yín pé ẹ kì í ṣe Ọlọ́run. Owó tóun fẹ́ tó lọ gbà yẹn, kó náà lọ fi sanwó school ọmọ ẹ̀. Tó bá pray pé kí ló nǹkan tó ṣẹlẹ̀ sí àǹtí yẹn ó ṣẹlẹ̀. So for the fact pé mi gan jẹ́ ọmọ Èkìtì, ọ̀rọ̀ lady yẹn ó tó mi gan ni, because ẹ̀ ṣẹlẹ̀ àwọn pásítọ̀ yìí, tẹ bá rí wọn, ẹ máa fi pé èèyàn Ọlọ́run ni. Ẹ máa wish pé ẹ tó bá fẹ́ àwọn pípé, ó máa wà òkè, ó máa ṣe kí nǹkan, torí pé àbí ló ń ka Bíbélì ṣe ọ̀rí sáà bọ̀ àmọ̀ pé ọ̀rọ̀ inú mi ní kò gbọ́.
Tá a bá ti parí ètò, máa bá wọn chat.
Alright, ẹ ká jẹ́ tí wọ́n dáadáa.
Yá, ọ̀rọ̀ lẹ́gbẹ́ lẹ́nu Rótìmí Daniel nìyẹn, àdẹ̀tí àwọn tó yẹ tún comment lórí ọ̀rọ̀ yẹn. Ṣé wàá rí nǹkan tí èmi kàn fẹ́ sọ kún ọ̀rọ̀ yìí ni pé mo padà sórí bàbá Ẹyẹ bí Òkè. Ẹ jọ bàbá, ẹ̀yin lèmi ń bẹ̀. Ẹ gbọ́ gbogbo analysis tí mo ṣe, ẹ gbọ́ gbogbo àtótónu mi. Ẹ jọ, mi ò tó yín pàṣẹ fún o, mi ò dẹ̀ tó yín rán níṣẹ́. Látàrí nǹkan títí mo gbọ́ against yín, òun ló jẹ́ kí n mú àmọ̀ràn yìí wá. Ẹ jọ, tẹ́ bá lè mú àmọ̀ràn yín lò, tẹ́ bá ní sọ pé kí ni wọ́n ń sọ, ẹnu wọn ń rùn. Ẹ jọ, torí pé kí ni ẹ̀yin àgbàlagbà lọ́nà ní ẹ pè pé ọmọdé gbọ́n, àgbà gbọ́n, òun la fi dá ilẹ̀ Ifẹ̀. So gẹ́gẹ́ bí ọgbọ́n kékeré tèmi ní, òun lèmi wá yá yín bàbá. Mi ò mọ̀ yín rí tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo ṣẹ̀ṣẹ̀ ń gbórúkọ yín ni. Tó mo fi ìfàmì òróró yan yín, mo fi bẹ̀yìn, mo fi ìpè yín, mo fi bẹ̀yìn, mo fi àwọn bàbá bàbá tó ti lọ nínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì yìí, mo fi ìpè wọn, mo fi bẹ̀yìn. Ẹ jọ̀ọ́, tó bá ní àtúnṣe tẹ́ ẹ mọ̀ pé lè ṣe lórí ọ̀rọ̀ yìí, nǹkan táwọn ọmọ Nàìjíríà ń béèrè kò tí pọ̀ jù. Nǹkan táwọn òbí ẹbí Yẹ́misí Òbí tó ń béèrè kò tí pọ̀ jù. Níbo ni ọmọ wa wà àtàwọn ọmọ ẹ̀ mẹ́ta tó bí? Ó tán. Wọn ò sọ pé ó fi wọ́n ṣe nǹkan kan, wọn ò sọ pé ó ṣe gbá kan, wọn ò sọ pé ó ṣàwo kan. Afẹ́ ọmọ wa àbí ẹ̀tọ́ òbí sá ni kó sáàrọ̀ ọmọ ẹ̀ nígbà tó sáwà fẹ́ wọn sá sọ pé àwọn tà fún ẹ, wọn náà wọ́n tà fún ẹ náà. So tó o bá tẹ̀ wá kọ̀ tó sọ pé ọmọ mẹ́ta yẹn ṣe bọ́ ọmọ tiẹ̀ ni wọ́n, wọn ò lè rí yẹn. Ok, jẹ́ ká rí ìyá wọn, jẹ́ ká rí ìyá wọn tá a mọ̀ sí Yẹ́misí Ìyábọ̀, jẹ́ ká rí yẹn. Ẹ jọ̀ọ́ bàbá, ẹ̀bẹ̀ lèmi bẹ̀yìn, gbogbo ọmọ Nàìjíríà dẹ̀ tó ń bẹ̀yìn. Tẹ́ bá ní nǹkan tẹ́ lè ṣe lórí ọ̀rọ̀ yìí, ẹ tètè ṣe kó tó late, kó tó di wípé ó máa bọ́ sórí. Torí tán bá fi lè start tí wọ́n sun ṣọ́ọ̀ṣì ẹyọ kan, bàbá, ẹ má rò pé ó máa dúró níbẹ̀ o. A ò ní rí jù báyìí lọ. Ẹ bá mi share fídíò yìí, kẹ́lẹ́ bá mi subscribe sílẹ̀ Ilé Global TV. Mo tún padà bọ̀ tí n bá tún rí information tí mo rí pé máa wúlò fún gbogbo èèyàn ọmọ Nàìjíríà. Mo tún padà bọ̀. Ire o.